Wo, ẹ̀yin èèyàn mi, ààrẹ Almaroof ti sọ̀rọ̀ yìí pé Ọ̀kanlọ́mọ gbàgbọ́ tó ń fún ìyàwó ẹ̀, you have to stop it o. Ó tún sọ̀rọ̀ lórí Ìyá Cassette. Wọ́n ní Ìyá Cassette, àwọn wo ló ń fún yín ní information lórí ọ̀rọ̀ Yorùbá Nation? Àwọn wo ló ń fún yín ní information lórí Ọ̀kanlọ́mọ? Ẹ wò ó, àwọn bọ̀dá wa ààrẹ Moruf sọ̀rọ̀ ẹ́. Mo ní ẹ̀ so Ọ̀kanlọ́mọ lè máa ṣe gbàgbó pẹ̀lú ìyàwó ẹ̀. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀, everybody mọ̀ pé ó ti ń ṣe kí ni, ó ti ń ganu sí lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wá gbọ́ nǹkan tí ààrẹ Almaroof, ohun tí wọ́n sọ lórí ẹ̀. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Sọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ, ó nídìí. Ẹ bá mi ṣí ẹ, mo fẹ́ sọ àwọn nǹkan kan pẹ̀lú experience díẹ̀ táwa ní o. Ẹ bá mi wọlé, ẹ bá mi wọlé, ẹjọ́ tó lọ lọ. Ẹ jẹ́ ká sáré ṣe kíní pápápá kọ. Èmi náà máa lọ bí ṣe, I have to go to work. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sáré ṣe kíní pápápá. Ẹ bá mi ṣí ẹ̀bẹ̀ yín wọlé, ẹ bá mi ṣí ẹ̀bẹ̀ yín wọlé. Ẹ rí i pé kò sórin, kò sílù, kò sí nǹkan kan. This is not time for pé à ń kọrin, bọ́tá bá ti rí ọmọ ìyá wa tó fẹ́ ṣìnà, ẹ jẹ́ ká tètè sọ fún. Ọ̀kanlọ́mọ lè bọ́ sí bí kó padà bú mi o. Ẹ̀yin èèyàn, má mind o, torí mo mọ orí èèyàn tó jẹ́, kò lè dákẹ́, ó lè padà bọ́ta kó wá bú mi. Now let me start this. Ṣe rí alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ń ṣe pápápá. Good evening jàre, brother mi, sister mi, mo kí ogbó yín. Ẹ jẹ́ ká ṣe kíní pápápá. Alákọ̀ọ́kọ́, mo rí ẹ Kádíjà, mo rí Ramon. Ẹ má bínú, mi nílé kíyàn púpọ̀ tó rọ̀rọ̀ yìí. Nǹkan tí mo fẹ́ sáré ṣe pápápá kí mójú kó ń bẹ̀ ni. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ bá ń fi ojú re wo Ìyá Cassette, woman tó ń pè ní Ilimọ Isiaq yẹn, èṣù níyà yẹn o. Mi ò ní stop láti máa dárúkọ Ìyá Cassette torí òun náà máa ń ta sí mi gan. Ọ̀rọ̀ yìí lágbára o, ẹ̀yin yẹn bá mi gbọ́ o. Mo kàn máa ṣe kí ni short ni, mi ní time púpọ̀, mo fọlọ́n búra bọ̀. Bó ṣe ń lọ yẹn, àwọn big sister mi l'Amẹ́ríkà, àwọn big brother mi, àwọn tá a jọ jọ̀rẹ́, wọ́n pè mí, wọ́n ní, "Ààrẹ Almaroof, wáyé tó ò ṣe dá sọ̀rọ̀ yìí?" Mo lọ́rọ̀ wo nìyẹn o? Èmi ò dẹ̀ mọ̀ lóòótọ́ nọ́tọ̀ tìgbà tó send link sí mi ni mo ṣe á mọ̀ pé yes, mo gbọ́dọ̀ dá sí. Ẹ rí i pé mo ti erase talking to Sakiru, mo ti erase talking to pé nǹkan tó bá jọmọ bọ̀. Èmi ò ní lajú sílẹ̀ káyé bọ̀bọ̀ yẹn bàjẹ́. Ayé ò ní bàjẹ́ o. Ọ̀hún lè yin ilé èèyàn ò ní èèyàn ń gbé l'Amẹ́ríkà àbó ń gbé Nàìjíríà, èèyàn ò ní pé kó má ṣoríire o. Mo fẹ́ kẹ́ mú yẹn dání. Ìyá Cassette, tó bá jẹ́ àbúrò ẹni Ṣakiru Akànlọ́mọ tí gbogbo ayé mọ̀ sí, ṣé nǹkan tó ń ṣe yìí ló máa máa ṣe? Ṣakiru, Ìyá Cassette dẹ̀ fẹ́ ba yí ẹ jẹ́, ó dẹ̀ ń follow ẹ̀. Ṣakiru, ìwọ gangan fúnra rẹ̀ mi mọ́ aṣẹ́gà fúnra rẹ̀ fún Rahim. Níbo ni Ìyá Cassette ti rí information tó ń post síta? Ẹ jẹ́ ní sùúrù, kò yẹ kí n dá sọ̀rọ̀ yìí rárá, because mo mọ̀ pé máa padà gba àbùkù lórí ẹ̀ ni. Mo mọ̀ pé ó possible kó bú mi, mo mọ̀ pé ó possible kó wo show yìí, mo mọ̀ pé ó possible kó pè mí, ó dẹ̀ possible kó kí mi pé mo ṣe ìkànnù méjèèjì yẹn. Rí pé bíi mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà yẹn á mú kan bẹ̀. Now, ǹjẹ́ èèyàn mọ ìdí tí mo fi fẹ́ dá sọ̀rọ̀ yìí? Tẹ́ bá ti gbọ́ ìdí tí mo fẹ́ dá sọ̀rọ̀ yìí, gbogbo ẹni tó bá máa fi bad comment ńlẹ̀, tó bá jẹ́ olólùfẹ́ Ṣakiru àbó olólùfẹ́ Ìyá Cassette nínú group mi yìí, ẹ kọ́kọ́ forí jì mí ná, kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ tẹnu mi kẹ́ ẹ tó sọ̀rọ̀. Àkéré nu ayé o. Tí bá bu kíní yẹn sìn mi tiẹ̀ rántí mọ́, a máa ti tọ́dún 10 or 7 years ṣá, tí ò bá ti jù bẹ́ẹ̀ lọ. Ẹ má bínú, àwọn èèyàn pè mí. Tí ò bá ti jù bẹ́ẹ̀ lọ. Èmi ni Ṣakiru Ọ̀kanlọ́mọ ló fi ṣe chairman jókòó kó chairman jọ yẹn.
Olú ọmọ ni, Olú ọmọ àjọ jókòó ni. As a chairman tí Ṣakiru fi mí ṣe, ó pọ́n mi lé. Tí n bá wá rí nǹkan tó fẹ́ disturb Ṣakiru, mo gbọ́dọ̀ sọ̀rọ̀ sí. Tí bá rí bí marriage wọn ṣe fẹ́ lọ, mo gbọ́dọ̀ sọ̀rọ̀ sí, gẹ́gẹ́ báwọn àfáà ṣe sọ. Ìwọ tó o bá jókòó níjọ́ tó ń ṣèyàwó, tó bá rí nǹkan tó bá fẹ́ dalé yẹn rú, jáde kó sọ̀rọ̀. Ó lọ́rọ̀ tèmi. Èmi ni chairman tí Ṣakiru tó fi jókòó Ọ̀kanlọ́mọ lọ́jọ́ náà. Mọ́tò tó rà fúnyàwó ẹ̀, olórí burúkú ni ta ni? Olórí burúkú ni ẹ, torí kò lè yí ẹ, mo máa tó block ẹ. Mọ́tò tó rà fúnyàwó ẹ̀ tó fi present ìyàwó ẹ̀ níjọ́ yẹn, sórí wọ́n tó lólórí burúkú ni mí yẹn, olórí burúkú, orí burúkú yẹn ló máa ṣe ìran dìrun ẹ pẹ̀lú data tó yá tó ò tí ì gbọ́rọ̀ tó ti pè mí lólórí burúkú. Kò ní yẹ, kò ní yẹ ìran dìrun ẹ. Ẹ̀yin èèyàn, ẹ bá mi ṣe èpè fún this guy tó pè ní kìnnì kan yìí, ó ń dáná mua azi kìnnì kan, olúwa ṣe kìnnì kan, kò lórúkọ. Ẹ bá mi búlé pè olórí burúkú nìyẹn ẹ. Tó bá dé wù ẹ́ dáadáa, ò tó nǹkan kan, ò tó nǹkan tó ń gbà ní sísì, ò tí ì gbọ́rọ̀, ò tí ì pè yálà yẹ o. Gbogbo nǹkan tó bá tara ẹ bọ́ta kò ní yẹ, torí mi ìdárúkọ ẹ, mi ìdẹ̀mọ̀ yá ẹ rí. Ò ní ṣoríire pẹ̀lú èdè tó pè yẹn, ayé ẹ máa bàjẹ́ ni. Màá post picture ẹ, màá gbé ẹ ṣépè, mò ń bọ̀ lórí ẹ. O mọ Ṣakiru tó mi bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ òun ló ń support, torí mi ì tí ì bu o. Ó dẹ̀ súnmọ́ ya kẹsẹ̀ tó mi. Ìwọ lórí burúkú yìí, mi ì tí ì bu. Ẹjọ́ mi ní block ẹ o, mi ní block ẹ, because máa jẹ́ kó wo kíní yẹn tán, máa jẹ́ kó wo tán. Èmi ní Ṣakiru pè jókòó ní ọjọ́ náà. Ìdí tí mo fi dá sọ̀rọ̀ yìí ni pé mo rí pé ó ń fò káàkiri táwọn oríṣiríṣi ń gbé. Ìyá Kẹsẹ̀tì náà bọ̀tà, ó jáde, ó ń bú Umar tí òun àti wọ́n jọ ní problem. Èwo nínú ẹ̀yin wèrè tẹ́ ń dá sọ̀rọ̀ ilẹ̀ mọ̀ bóyá máa parí ìjà wọn? Bọ́kànlọ́mọ, my advice to you, because mi bọ́ bí láti wá bú ẹ, èwo ni mo ṣe sọ síwájú pé èmi ni tí Ṣakiru fi ṣe chairman lọ́jọ́ náà, ó pọ́n mi lé ni. Mi ìdẹ̀ ní jẹ́ kí nǹkan bàjẹ́ lójú àwa tá a jókòó. Àwa gangan dàbí ìránṣẹ́ Ọlọ́run, torí tí èèyàn bá wòyàn ṣùṣù tó wù pé, ah, ààrẹ ni mo máa pè pé kó wá jọ. Ẹ sọ̀rọ̀ tẹ́ ẹ bá mọ̀. Mo ń kí ni ṣe rí kíní yìí. Allahu Akbar. Ọ̀kanlọ́mọ, mo máa gbà ẹ́ níyànjú kó lọ withdraw àwọn dog tó ń jáde fún Alájà Kudi. Tó bá yẹ pé mistake ni, fine. Tí ó bá ṣe mistake is for you. Ó ní olórí burúkú ní wà ààrẹ yìí, kó tó sọ nìyẹn. What do you mean? Okay. Ó bọ́ síbí, ó pè mí, ó ní olórí burúkú ni wà ààrẹ yìí. That's not a mistake. Tó bá dẹ̀ jẹ́ mistake ni, fine. Tó bá jẹ́ mistake, kó bọ́ sọ́dọ̀ ẹ̀. À ń sọ nǹkan kí nǹkan má bàjẹ́, ẹ̀yin fẹ́ kó bàjẹ́. Ó mọ, kò sẹ́ni tó mọ Ṣakiru tó mínú gbogbo yín. Mo tún repeat ẹ̀, bí Ṣakiru Ọ̀kanlọ́mọ ṣe dé Maryland, kò ṣẹ̀yìn alájà tèmi. So wá tí mi ṣe ní sọ sí níjọ́ ìyàwó mo wà ń bẹ̀, kò ṣẹ̀yìn mi. Wá tí mi ṣe ní sọ sí níjọ́ ìyàwó, èmi ni mo present mọ́tò. Wá tí mi ṣe ní sọ sí. Ìwọ tó o bá ní mò ń sọ sọ̀rọ̀ yóò rí ẹ̀ ò pé o ò rórí dáadáa. Ọ̀kanlọ́mọ, advice mi fún ẹ, lọ sọ fún gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí kíní ẹ̀ kọ́ lọ withdraw gbogbo post tó post kiri. Ìyá Kẹsẹ̀ tí wọ́n ń post àwọn tí Alájà Kudi ti fẹ́ rí, ó ń post picture oní picture l'Amẹ́ríkà tí ó ṣe Nàìjíríà la wà. Even tó bá tiẹ̀ jẹ́ Nàìjíríà la wà, this thing is not kò ṣiṣẹ́ bó ṣe lérò pé ó ṣiṣẹ́ mọ́ o. Ìlú òyìnbó tá a wà yìí, ìwọ náà dẹ̀ mọ̀, Ọ̀kanlọ́mọ, ó mọ òfin ìlú yìí pé ó ní agbára ju bó ṣe yẹ lọ. Sọ pé mo dákẹ́ ńgbà tó ti di pé èmi tó mọ̀ lórí ọ̀rọ̀ Ìgbòho, ọ̀gá Olúọmọ, ọ̀rọ̀ Yorùbá nation, ọ̀rọ̀ politics ló fi kọ́kọ́ bú mi, kó tó di pé ìyàwó mi ní, "Well, this is okay, Ó tó gẹ́. Tó bá lójú tì, kò sírú ọ̀rọ̀ tèmi lè sọ fún ẹ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n nílùú yìí tó yẹ kó o bú mi nítorí pé o fẹ́ gba star. Kìdẹ́ ṣe pé ò lówó lọ́wọ́. Sórúkọ ló fẹ́ gbà ní àbélò ni Facebook fẹ́ fún ẹ? Kí nìyẹn ò yé mi. Sórúkọ ló fẹ́ gbà ní? Ṣé ń gbọ́ mi? Network ẹ̀ ń ṣe kí ni mi ìdẹ̀ fẹ́ wọlé, tó ti bá wọlé màá fẹ́ pẹ́ lórí ẹ̀. Ọ̀kanlọ́mọ number one, ibi tí mo ti fẹ́ kó ṣàkíyèsí, ìyá kẹsẹ̀ tí mú orúkọ ẹ̀ fọ́tò mi ìmọ̀ bóyá o lọ send ẹ̀ sí o, mi ìmọ̀ ibi tó ti rí o. Ìyá kẹsẹ̀ tí mú fọ́tò àwọn tí Alájà Kúdí ti date rí, ó post ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì. Ah, brother mi, hey, wọ́n ní àfẹsẹ̀kọsódò ọ̀ní ń fà á. Tá a bá wá kí méjèèjì bọ́ lẹ́kọ̀ọ́, ẹ má bu Ṣakiru o, ẹ má bu, I don't know, ẹ ṣáà má bu. Nǹkan tẹ́mi mọ̀ nìyẹn. Ìbáìka ó ra káà fún èmi ni mo dẹ̀ present káà náà. I don't want to know. Ìfẹ́ bá ń gbóná, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Tọ́rọ̀ bá di wàhálà, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Tó ti yé yín now. You don't mean to insult him. O kò sọ̀rọ̀ ní òde mi. Ó wà òkè. Ẹ máa gbọ́ mi. Tí mo fi ní kẹ́ ní sùúrù kẹ́ tó máa búyàn. Tó bá ti wá sí online, torí pọ́n bẹ̀rẹ̀ show, ẹ má fi nǹkan tẹ́ kọ́kọ́ gbọ́ kó kò máa fi abuse èèyàn. You can't just come on somebody line kó máa sọ̀rọ̀. Ó dẹ̀ mọ̀ pé mi tó ń bá sọ, èmi hàn gbẹ́nu mi falágbàfọ̀. Gbogbo tí mo bá ní mo ti máa fi bẹ́ẹ̀ fà á. Báwo náà ṣe máa lo píṣọ àwọn yẹn náà nínú àwọn yẹn? Nǹkan tí mo fi ń kìlọ̀ fún Ṣakiru, èèyàn kan ti pè mí nínú àwọn tó dárúkọ yìí tó ní Alájà Kudi fẹ́ ẹjọ́ tó lọ lọ́hùn. Obìnrin tó bá gbà bá lé ń díẹ̀ ṣóbìlì pé kò ní fẹ́ kankan ni. Kódà kó jẹ́ ọ ló gbà bá lé ẹ̀ gan, tí ò bá ti wọlé, ó lè fẹ́ anybody. But now those people can sue him. Ó náà mo sọ, èèyàn kan ti pè mí nínú wọn láàárọ̀ yìí. Ṣé o pé alájà ó sọ pé alájì àbúrò ẹni bọ̀bọ̀ yìí dá sí a ti kúrò lórí ọ̀rọ̀ ọ̀kan lọmọ tó àti ẹ̀fẹ́ dá sọ̀rọ̀ ẹ̀ mọ́. Èmi ni mo ní right láti sọ̀rọ̀ lórí ẹ̀. So if anybody come tó bá sọ̀rọ̀ lórí internet, ẹ̀ parọ́ ni. Àmọ́ bọ́ yẹn ń live, kò sẹ́ni tí kò jà. Ìyàwó mi rèé bí iṣẹ́ mi àti òun jà ni. Ṣé must ni làwọn gbà? Ṣé must ni kí a gbé ọ̀rọ̀ ẹbí wa wá sórí internet? Ọ̀kanlọ́mọ, I don't want to insult you and I'm not going to insult you, but the only thing I'm going to do for you is give you advice. Advice ni máa fún ẹ tí ò ní yọ ẹ lẹ́nu ni máa fún ẹ. Ẹ má bínú, inú mọ́tò ti ń gbóná, mi ìfẹ́ tí bá ti jókòó máa pẹ́, ó ti tutù àmì. Ṣó wá rí gbogbo scenario tó ṣẹlẹ̀ yìí? Scenario yìí kò kọjá àwọn tí wọ́n bẹ́ẹ̀ fi wọ́n fi iṣu, wọ́n fi síná láì tí ì mọ ọ̀bẹ tó máa fi àmì wọ́n fi báwo ni wọ́n ṣàpòwé yẹn bákan. Brother mi Ọ̀kanlọ́mọ, I will advise you to tell them to stop láti dá sọ̀rọ̀ yẹn. O rí pé mi ò ní sọ, o mọ̀ pé mo mọ much nípa kínní, but àwo àgbà wo ni wà gbọ́dọ̀ bá wo jẹ́. Nínú àwọn mẹ́rin tí ìyá kẹsẹ̀ tí post pé àwọn tí Kúdí ti fẹ́ rèé, èèyàn kan ti pè mí nínú wọn. Mo dẹ̀ mọ nǹkan tó sọ fún mi. Ẹ mi mọ bí wẹ́ẹ̀ ṣe standard sí o. Ọ̀kanlọ́mọ, gbogbo kinní tí ìyàwó ẹ ṣẹ̀ṣẹ̀ fi hàn bí tó ti fọ́ lórí, tó fi hàn gbogbo mark tó fi hàn yẹn, Ọ̀kanlọ́mọ, tó bá padà gbé lọ, wọ́n máa tún ẹjọ́ yẹn refresh ni. And you know I know what I'm saying. Ó mọ̀ pé mo mọ nǹkan tí mo sọ. Tí wọ́n bá ti rí proof bí tí woman yẹn fi orí ẹ̀ tó là báyìí, tó lò lò bóyá Mẹ́kà ní àbí Saudi, iye nǹkan mi, woman yẹn gangan fúnra rẹ̀ tó bá gbé kíní, wọ́n máa tún ẹjọ́ yẹn refresh ni. Kò sí tọkọtìyàwó tí kò kí ń jà, normal ni. Woman yẹn lè fẹ́ anybody. Ìwọ náà máa sọ ní àwọn tó fẹ́ kó tó máa fẹ́ ẹ. Wáyé tí wàá lọ pick picture àwọn tó fẹ́ ibẹ̀ yẹn gangan ní problem mi. Wàláhì, gbogbo yòókù mi ìdá sí.
Why tó jẹ́ pé picture àwọn tí ọ̀kan tí wọ́n máa ń lọ fẹ́ rí, ó ní somebody send to Ìyá Kẹsẹ̀. Mi ì lè sọ pé wọ́n ní o, mi ì dẹ̀ lè sọ pé wọ́n kọ́ o. Wá wo gbogbo voice message ẹ jáde. Brother mi, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. O ò ṣẹ̀ṣẹ̀ délùú yìí náà o. Ó dẹ̀ mọ̀ lọ, ó mọ̀ lọ Amẹ́ríkà o. Ó mọ̀ pé tó bá pè é, tó bá ń béèrè kan lọ́yẹ̀, tó bá parọ́, wọ́n mọ̀ lójú ẹsẹ̀ o. Ṣó dáa kó wá ṣe débi pé wọ́n lọ bàwí ẹ̀jẹ̀ tó dẹ̀ ti láwọn ọmọ ń bíbà yìí? Ṣó dáa? Ìyá Kẹsẹ̀ tó lórí burúkú wúmà yìí lè mọ̀ yẹn. Ṣé tí límọ́ bá ní irú ẹ̀, ìyá tó yẹ pé àwọn ọmọ ẹ̀gán ti kọ́ ó ní wọ́n ń lẹ̀ mọ́ àwọn tá a jẹ́ brother ń bíbà yìí tó lè pè pé ààrẹ, ẹ bá mi dá sọ̀rọ̀, ẹ bá mi pè Kúdí. Nígbà tó ti bú èmi náà, ò ní lè pè mí because o ti bú mi, o ti bú ìyàwó mi, o ti fi wá pa nítorí ọ̀rọ̀ Yorùbá Nation, Sunday Igboho, Olú ọmọ, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. O ti bú wa, o rí pé later I just keep quiet. Sori, you can't be insulting people like that. Bọ̀ǹkọ́ ẹyọ kan tí mo fẹ́ kó mọ̀ lẹ́ni tí mi tí màá fi ń ṣòwe fún ẹni pé ṣòro rántí pé àwọn ọmọ tó bí yẹn, obìnrin ni wọ́n. Àwọn yẹn dẹ̀ wà nínú ìlú yìí, àwọn yìí dẹ̀ máa lọ́kọ. Ẹni tó bá máa fi àwọn ọmọ tèmi, tó bá gbé ṣòmù wá ní kọ́ lọ wò á ní, "Daddy mi is content creator." Ọmọ mi máa ń wà ń bẹ̀ tí bá ń sọ̀rọ̀. That's why I mind my speech when I'm talking. Kódà kí kọ́ má sí ń bẹ̀ gan, wọ́n máa gbọ́. Ìkọ́nú wọn sùn ni, ó dẹ̀ ti mọ̀ páláriwo ni bàbá òun. Èmi ò mọ bóyá yọ sọ̀rọ̀ tó máa ń sọ̀rọ̀, mi ì mọ bedroom voice mi ní tó ti yé yín, mi ì mọ̀ ṣe. Àwọn tó ń jáde láti Germany, láti London, mi ìrántí àwọn yòókù, mi ìrántí orúkọ ẹ, tó bá mọ̀ kó bá mi fi sí. Ẹjọ́ tó lọ lọ́hùn, kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí? Kí ni nǹkan tó kàn yín pẹ̀lú ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ pẹ̀lú ìyàwó ẹ̀? Kò sẹ́jọ́ lọ́wọ́ yín o. Ṣákìrù ló gbéyàwó ẹ̀ lé gbogbo yín lọ́wọ́ lẹ fi ń dá sí i. Ṣé must ni kó jẹ́ pé orí íńtánẹ́ẹ̀tì náà ti máa bá dá wọ náà ti máa bẹ́ẹ̀ dá sọ̀rọ̀ gbèsè ayé ẹ̀? Tí mo mọ̀ pé Facebook kò lè fún wọn fún ẹ ní, wọn lè fún ẹ $1,000 rí lóṣù, yàtọ̀ sówó tó ń pa. Èmi mọ̀ náà, mo mọṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀. Tó bá jáde, oníye tó máa pa, àwọn náà ti ṣe rí. Brother mi PRP náà gbé tiẹ̀, ó sọ, ṣé dandan ni kọ́ dá sí? Òun tiẹ̀ ń sọ, òun analyze ẹ ni. Ìyá Kẹsẹ̀ tí nǹkan tí Ìyá Kẹsẹ̀ ti ṣe yẹn, tó o bá ní kọ́ lọ mú wálẹ̀ Ọ̀kanlọ́mọ, má ní mi sọ fún ẹ o. Ilé mo kàn wọ́n advice ẹ ni. Èmi àtìyá mi ń jánu lé dáadáa. Nǹkan ẹyọ kan tí mi ní ever ṣe láyé yìí, tí àwọn ọmọ mi tó jẹ́ ọmọ ìpọ́bìnrin ni gbogbo ọmọ tèmi náà, tí àwọn ọmọ mi tó jẹ́ obìnrin máa ń sọ wá ní, "Dad," anytime, any day, even my boyfriend, my husband lay his hand on me pé that's the final. Kí ló dé? Why you beating the woman? Mi tiẹ̀ ní dá sí yẹn. Èyí lẹ́jọ́ mọ̀ nǹkan tẹ́jọ́ púpọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Èwo ni lúlù? Ṣé must ni kó lu ìyàwó ẹni? Nǹkan tí ò lè ṣẹlẹ̀ nìyẹn. Ìyàwó mi wà ń bì, kò ní yín mú, Ọlọ́run ní jẹ́ kí n ṣe jọ. Irú ọ̀rọ̀ wo la fẹ́ fà tí máa fi gbówó ọwọ́ sókè? Ó wá ń lọ kó àwọn dàbí mo ṣe dà, àwọn tí wọn jẹ́ nǹkan kan ní ayé, wọ́n wá ń dá sọ́rọ̀ wọ àtìyàwó ẹ. Wo gbogbo voice tẹ́mi kò gbọ́ rí làwa ń gbọ́. Wọ́n wá ń tú gbogbo ẹ̀ jáde, wọ́n wá sọ ẹ́ di the most wanted people on the internet. Ọ̀rọ̀ ẹ bó dẹ̀ ṣe bẹ̀rẹ̀, ọ̀rọ̀ bẹ̀rẹ̀ ṣó ẹ dáadáa, ó wá jẹ́ kọ́kọ́ sí láàrin. Irú èpè wo náà ti gbé fáwa? Irú èbú wo náà ti bú wa? Tá a bá ti sọ̀rọ̀ tí ò bá fẹ́, kì í ṣe dandan. Ọ̀rọ̀ tí mo sọ yìí gangan, kò ṣe gbogbo èèyàn ló máa believe, ló máa gbà mí gbọ́ 100%, but you must believe me like 90%. Like I said, èmi ni mo jókòó as a chairman níjọ́ yìí gbéyàwó Ṣakiru àti Kudi. So wọ́n tó bá máa mú mi, kọ́kọ́ rorí ẹ̀ dáadáa kó tó bú mi. Kọ́kọ́ gbé brain ẹ̀ sí pé ṣé ààrẹ tó ń sọ̀rọ̀, ẹni tí mo lè bú ni? Mo repeat, tí ò dẹ̀ ní kódà mo lè lọ wá picture ẹ̀ wá kí n post ẹ̀. Mo jókòó báyìí, obìnrin kan là wá láàrin, Olú ọmọ wà sí kẹta.
À ń sọ̀rọ̀, ajá ń sábà ẹ̀kọ́, ẹ̀kún sábà ajá ni. Onímọ́tò làwọn níwọ̀nba tí agbára tí wọ́n jẹ́. Ọmọ ògbóró lèmi lọ́dọ̀ tèmi tó ti yé èèyàn dẹ̀ mọ́ra in as much téèyàn bá ti bára èèyàn jẹ́ àjọjọ́ ni. Ìgbà tá à ń sọ̀rọ̀, mo mọ̀ ó mọ̀ mí. Ajá sábà ẹkùn, ẹkùn sábà ajá lọ́jọ́ yẹn ni. Nígbà tó ní bẹ́ẹ̀ mi náà ò lè pè mí lóde kò rí mi rí kú rí náà. Nígbà tí a lówó lọ́wọ́ o, a máa lówó lọ́wọ́ jura wa lọ. A mọ̀yán o, a máa mọ̀yán jura wa lọ. A níyàwó láyé, a níyàwó jura wa lọ o. A dẹ̀ ní girlfriend, a ní girlfriend jura wa lọ. Kó máa yé gbogbo èèyàn lọ́gbọ́n. Èmi kò wá síbí láti wá bú Ṣakiru ju pé mo fẹ́ advice ẹ̀jẹ̀. Má jẹ́ káwọn olórí burúkú kọ́ bẹ́ẹ̀ tọwọ́ bọ kínní ìdóbi pé o máa lọ rí nǹkan tí ò yẹ kó o rí he. You know I'm telling you, I'm telling you, and I will continue saying it as your brother in United States tájọ́ ń gbé yìí. I will continue saying this to you nítorí pé àwọn tí dàbí mo ṣe dà, kò sí kankan tó fẹ́ ṣe ju pé kó ba ọgbẹ́ jẹ́. Èmi Adékúnlé Adékúnbi, òun ló àwọn náà jọ mọ̀ túmọ̀ kó tó fi fẹ́ra wọn o. Èmi ò ní dá sí yẹn. Ṣẹ́rí bẹ́ẹ̀ bá ń lu òyìnbó ní tọkọ-tìyàwó, ọ̀nà méjì ló pín sí. Ọkùnrin ti torí pépà fẹ́ ìyàwó, wọ́n á dẹ̀ fẹ́ra wọn. Obìnrin ti torí pépà ló fi ń lọ́kọ, wọ́n á dẹ̀ fẹ́ra wọn. Àníṣẹ́mi àti ẹ bá pàdé, o lè má mọ̀ pé mo ní àbí mi ní aṣáà tí láwọn tó yẹ pé wọ́n pàdé ara wọn, tó yẹ pé àwọn méjèèjì ò jọ níwèé. Ìgbà tọ́lọ̀ máa ṣe ọdún kan náà lọ́lọ́ fún wọn wèé. And Sakiru, before I turn this thing off. Kí tó pa kínní rẹ. Kí tó pa show yìí, lọ ronú nǹkan tó ń ṣe dáadáa o. Kó tó wá bọ́ta láti fẹ́ bú mi, kọ́kọ́ ronú ọ̀rọ̀ yẹn dáadáa o. Ẹ̀gbọ́n yẹn ò mọ nǹkan tó sọ, mo mọ̀ nínú àwọn èdè ẹni, àwọn yẹn kẹ̀ ẹnu àwọn èdè ẹni bọ́ a jẹ́ nǹkan o. Èmi ò láṣìírí o, bó sórí àwọn tó tí wọ́n gbé píṣọ̀ wọn jáde, wọ́n ti contact èèyàn kan péré ló contact mi ní parọ́. Tó bá ti ń di méjì, tó bá ti ń di mẹ́ta àti nǹkan tó sọ, èmi tún bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ ní o. Àmọ́ táwọn yòókù tí ò mọ̀ mí ò bá gbé bẹ́ẹ̀, that is on you. Torí o ò lè cover ẹ̀, o ò lè sọ pé ìwọ kọ́ ló send ẹ̀ fúnjọba. Number one, that is what United States and everybody in the world call defamation of character. For you láti jẹ́ kí ìyá kẹsẹ̀ tí olórí burúkú yóò ṣì, ìyá tó jẹ́ pé ayé ẹ̀ ti bàjẹ́, àwọn ọmọ ẹ̀ ti kọ́, ó wá fẹ́ kí irú ìyá yẹn bá ayé ẹ̀ jẹ́. Irú ìyá yẹn ó wá ń ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó wá mú píṣọ àwọn èèyàn tí ìyàwó ẹ̀ ti fẹ́. That is common sense. Àwọn tó ti fẹ́ sẹ́yìn kó tó fẹ́ ọ̀kọ́lọ́mọ, ó mọ̀ pé ó máa yé òṣò níranu o. Èmi àti ẹ mọ̀ pé Kúdí òṣò níranu o. Oníranu obìnrin ló wà nílé ọkọ ló máa máa dú ẹlòmíì. Ṣé ń jọ́ tí wọ́n ti ń bá Kúdí sùn, ṣó o gbọ́ pé ó máa ń fẹ́ ẹlòmíì? Àwa mọ̀ o, a mọ̀ kó tó mọ̀. Ó dẹ̀ ti pẹ́ nílùú yìí bọ́ á làwọn gbà. Tí ò bá sí pé woman yẹn ò bímọ, jọ́ torí Ọlọ́run, ọ̀kan lọmọ, kí ló fẹ́ wá dọ́dọ̀ ẹ̀? O tún wá fẹ́ help ẹ̀, ẹ̀ sọ́ dìjà. Woman yẹn, according to nǹkan tó ń sọ táwa dẹ́ mọ́ o, ọ̀kan lọmọ, kò ń ṣerú nǹkan báyìí ló yẹ kó fi gbà o, kò ń ṣerú nǹkan báyìí ló yẹ kó fi tọrẹ woman yìí o. Àwọn ọmọ ẹ ti tójú bọ́ǹsì, wọn ti lè bọ́ra wọn o. Brother mi, mo fẹ́ kó ro ọ̀rọ̀ mi dáadáa kó tó bọ́ tàbú mi o. Mo fẹ́ kó ro dáadáa o, torí tó bá padà bọ́ tàbú mi, ó possible kó jẹ́ pé àwọn nǹkan tó fẹ́ padà gbọ́, ó máa gbọ́ o. Ọmọ òun ló fa wàhálà o. Bọ̀ ọ̀kan lọ́mọ, àwọn nǹkan yẹn kọ̀ọ̀kan tí mo fẹ́ sọ fún ẹ sì ni pé remember when this woman was taking care of your children, nígbà táwọn ọmọ yẹn ò tí tí ẹ̀ tí mọ̀ yàtọ̀ ilé ayé.
Àwọn ọmọ kéékèèké, mi ì mẹ́ tó fún ya Cassette o. Ah, brother mi animaṣahun kíní yẹn tọ̀sí mi o. Kí èèyàn máa wá ọmọ ẹ̀gbin pọ̀ ń bẹ́ o. Mi ò lè blame Alhaja Kudi for anything o. Gbogbo nǹkan tí woman yẹn ní, Allahu Akbar, gbogbo nǹkan tí woman yẹn ní ló fi kẹ́ ẹ tán. Ó ń ṣe wọ ló yẹ kó ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún woman yìí. Tíjà bá tiẹ̀ wá dé láàrin ìwà àti ẹ̀, ìjà yóò gbọ́dọ̀ jọ́rọ̀ orí íńtánẹ́ẹ̀tì. Tíjà bá dé láàrin ìwà àti ọ̀kan lọ, láàrin ìwà àti Alhaja Kudi, Alhaji Shakiru Ọ̀kanlọ́mọ, kò ń ṣe orí íńtánẹ́ẹ̀tì ló yẹ káwọn èèyàn ti bá yẹn parí ẹ̀. Ìwọ náà mọ̀ pé mi àti ẹ mọ̀ nígbà táwọn ọmọ wa wà kéékèèké báyìí. Fi ọdún tó ti dé ìlú òyìnbó, fi ọdún kún, fi kún orí àwọn ọmọ yẹn. Ọdún yẹn fi kún orí àwọn ọmọ yẹn. Àwọn ọmọ ti di adult ńsìn, wọ́n ti tó ṣe nǹkan, ti tó ṣe lé ayé wọn. Wọ́n sọ bá ti pé 14, 16, wọ́n lè dá dúró ńlé. Bọ̀ rántí ìgbà táwọn ọmọ yóò lè dá dúró o. Rántí ìgbà táwọn ọmọ yóò lè dá dúró nulẹ̀ o. Rántí ìgbà táwọn ọmọ yìí kéré o. Rántí ìgbà tí ìyá wọn kó wọn lẹ̀ tó lọ o. Lóòótọ́ ìyá wọn náà ò sọ pé òun ò kò sọ pé òun ò gbọ́mọ bọ̀ tó ò lè fọ́mọ ẹ lẹ̀. Brother mi, àwọn nǹkan tí mo fẹ́ kó rántí nìyẹn o. Èmi, I'm not coming here to abuse you or to say anything against you, but anything tí bá ti ṣe tó dàbẹ̀ pé ó against ẹ, rárá fi para ni o. Mi ìfọ́nbù o, mo mọ̀ pé o lè jáde o, o dẹ̀ lè má jáde. But Shakiru, you need to listen. Mi ní pè ẹ́ torí tí n bá pè ẹ́, possibility wà kó gbé mi sí recording, possibility wà kó sọ̀rọ̀ tó dáa, possibility wà kó against mi. But kó ẹyọ kan tí mo fẹ́ kó rántí ní pé why tó ṣe jẹ́ pé issue ìyàwó ẹ, must you bring any of your family issue to internet? Gbogbo àgbáyé ló ti wá mọ̀. Ṣé must ni? Ṣé mi àtìyàwó mi ò ń jà ni? Ṣé wàsá ni kéèyàn fẹ́ obìnrin? Ẹ̀yin ọkùnrin tẹ́ wà ń bí, ẹ jọ́ọ̀jì ẹ̀, àtẹ̀yin obìnrin tẹ́ wà ń bì, a máa ń gbà fúnra wa ni. Ṣé wàsá ni kéèyàn fẹ́ obìnrin? My wife is, she's right there, 33 good years. 33 good years. Ṣé rò pé wàsá ni kéèyàn fóbìnrin, kéèyàn lo 33 good years? Àwọn kan ti lò jù wá lọ o, àwọn kan ò tí ì lò tó wa tó fi dàrú o, àwọn kan ò tí ì lò dájí 5 years tí ìgbéyàwó fi dàrú o. Ṣé bẹ́ẹ̀ làwọn obìnrin gbádùn tó? Ṣé bẹ́ẹ̀ lórí àwọn ọkùnrin pé tó? Ṣé bẹ́ẹ̀ ni wùwàsí wa? Ṣé tí àwọn mi ti ká mi ibi tí mo ti ń yàlè ní fẹ́ sọ ni? Ṣé ibi tó ti ká mi ibi tí mo ti ń gbà àwọn obìnrin mo fẹ́ sọ ni? Ṣé ó ti torí ẹ̀ fi mí lẹ̀ ni? Kò ti torí ẹ̀ fi mí lẹ̀. Èmi mò ń wrong ẹ̀ jù, ó wà ń bí mi ìfirójú ẹ̀. Mo ti wrong ẹ̀ láìmọye ìgbà. Tí bá ti bẹ nǹkan mi, ó máa gbọ́. You know why? Mi lè pé Adéwọlé, mi lè pé. You know why? Because àwọn ọkùnrin asán lórí. Orí most ọkùnrin ò pé, ète lóbìnrin ni o. Àwa la gbọ́n jù, bọ́ ọpọlọ wa yẹn, ète kékeré báyìí, obìnrin máa dẹ́ so gọ̀dù nítorí obìnrin tó bá fẹ́ fiẹ́lẹ̀ léni léni, ó máa dú ẹ pa lálẹ́ mọ́jú. Ẹ má bínú, mi ì mọ bí ṣe lè bu ọ̀rọ̀ yẹn. Gbogbo the best food ẹ á ṣe fún ẹ lálẹ́jọ́ ìwà jẹ́. Tó bá mọ̀ pé wine ló like, á ra wine yẹn wá fúnra rẹ̀, wàá máa gba kí ló ṣe máa jẹ́. Á gbé ẹ bọ́ sórí bẹ́ẹ̀dì báyìí, gbogbo style tó bá mọ̀ láyé ló máa ṣe fún ẹ. Tó bá lọ ibi iṣẹ́, tó bá máa dé, efele obìnrin ti lọ, ó ti park mọ́tò tó máa kó èrú ti steady, tó ti wà ní next street. Ó dẹ̀ ti mọ̀ pé iṣẹ́ ìlú, most especially àwọn Amẹ́ríkà yìí, iṣẹ́ Amẹ́ríkà, tó bá fi lè gbéra kó lé, tó bá ń gba jack four gbéra, wọn bí ẹ̀dá kó padà wálé náà tiẹ̀ ti gbà títà mi bá tó. Ìyàwó tó ti di pé 30 minutes, ó ti ah eléyìí á tún pè é, ààrẹ ó ti débi iṣẹ́, ah my dear, ó ti débi iṣẹ́, mo ti débi iṣẹ́, ah ó ṣe, Ọlọ́run máa kọ́ ẹ, a máa ṣe kinní kan, má jà ń bí iṣẹ́ o. Obìnrin ló lè tẹ yẹn. Ìwọ tó bá like ọ̀rọ̀ yẹn, ẹ like kẹ́ ṣí ẹ̀. Tó o bá fi lè jáde, tó ti pò ti délé, ọmọ amúdi truck wọlé ni.
Á dẹ̀ kó ẹrù fáì wà lára alẹ́ kejì mi àtàrà alẹ́ kẹta. Wọn ò ní béèrè lọ́wọ́ mi pé why tó ṣe ń kẹ́rù, because they know that is your house. O lè move anything. Tó bá jẹ́ ìpọ́, tó bá jẹ́ irú mọ́tò ńlá tó wà wájú mi yìí ni, ó lè ti wò pé nǹkan tó jẹ́ tòun out of park yẹ fa. Tó bá lọ pẹ̀lú mọ́tò tiẹ̀, ó lè kúrò ní Washington, kó gba Delaware lọ, kó gba Philly lọ, kó gba New York lọ, kó ti set ilé. Ẹjọ́ tó lọ lọ́n ta ló àwa aláàgbọ́n ni o. Àmọ́ obìnrin ète yẹn, kò sẹ́ni tó lè bá wọn. Mi ní jáde sọ̀rọ̀ yìí mọ́ o, and this is the last time. Ọ̀kanlọ́mọ, ẹni tó o bá mọ̀ pé wọ́n máa kó bọ́rọ̀ ajé ẹ pẹ̀lú ìyàwó ẹ, wàá rántí ijọ́ tí wàá ti Kúdí ṣe dáadáa o. Ìwọ náà rántí ìgbà tí ìwọ náà ti ṣe dáadáa fún o. Rántí gbogbo ìgbà tẹ́ ti ṣe pepper dem fáwọn èèyàn. Tíjà bá ti dé, ó máa ń dòwe. Must you come online láti mí tí ẹ̀rí ẹ kó ṣe show fúnra rẹ̀? Ó wá ń pín show fáwọn olórí burúkú kan Instagram fún láì, most especially Ìyá Kẹsẹ̀tì. Mi ìbọn àwọn yòókù omi ìbú pọ́sà pọ́ndà because òun analyse ọ̀rọ̀ Ìyá Kẹsẹ̀tì bẹ̀rẹ̀ sí gbé ẹ ṣe, ó gbé ìyàwó ẹ ṣe pé ṣé nítorí kò bímọ? Ṣé tí Kúdí bá bímọ fún ẹ, ṣó máa ní kó máa gbé ṣépè? Question ni o, mo rẹ̀ ń pọ́ oníbèrè ó ṣìnà. Ṣó máa ó máa ní kó gbé ṣépè? Àìrọ́mọ bí ló jẹ́ kí ìyá ìdọ́dún ẹ o. Ṣó pé kò ń ṣẹgbẹ́ fábàdà? Ọ̀kanlọ́mọ, ìyẹn ni kò rántí o. Tó bá ronú sọ̀rọ̀ mi, tó bá mọ̀ pọ̀rọ̀ mi make sense, mú complain tó dáa wá bọ̀. Èmi ò ní bẹ́ẹ̀ fa o. Èmi kàn fẹ́ kó o mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò dáa o. Ṣé dandan ni káwọn èèyàn bá yín dá sọ̀rọ̀ yín ni lórí internet? Ṣé dandan ni? Ẹ máa wá wá sọ online, ó yẹ kẹ́ ẹ resolve matter ni. Ẹ wá tún dá sí, ẹ ń dákun. Thank you, ajá. Kí ló pa kí ni mi tiẹ̀ ní time gan. Ẹ wá tún wá sọ online, ẹ wá tún dákun. Gbogbo àti wá bóyá wọ́n ló ń fún ọ ní information, I don't know. Rọ́mì mọ́bí tó ti compile fọ́tò èèyàn mẹ́rẹ̀ẹ̀rin tálájà yìí ti fẹ́ rí. Gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó dẹ̀ ń sọ iná níwèé o. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó dẹ̀ gbé síbẹ̀ náà wà ń lù yìí o. Bóyá tí ń serve lọ́ọ̀yà wọn lẹ́tà sí kò gbà from left and right. Tó rọ́ máa béèrè pé níbo ni ìyá Kẹsẹ̀ títí rí kẹsẹ̀ tó ló ti rí fọ́tò àwọn ẹni tíyàwó ẹ̀ fẹ́ rí? Kí ló wà nù yẹn náà? Kí nìyẹn ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń jà lé lórí? That's I don't understand. Kí nìyẹn ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà láàrin ìwọ àtìyàwó ẹ̀? Ọ̀rọ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó pósí ló dùn èmi o, kò kàn wọ́n náà. Wọ́n ti fẹ́, ìyẹn dẹ̀ ti kọjá. Àti róbìnrin míì tó yẹ pé ọkọ tó fẹ́ lọ́jọ́ àárọ̀ ẹ̀ ló fẹ́ dèní. Àti róbìnrin míì tó yẹ pé ó lè ti dé ọkùnrin bíi 8, 12, 15, ìwọ ló padà fẹ́. Ayé ò fẹ́rú ẹ̀ kú o. Ọ̀pọ̀lọpọ̀ wa láti ṣọmọge, àwọn obìnrin ṣọmọge, àwa ṣe kí náà máa ń pe tọkùnrin náà, I don't know. Àwa náà ṣọkùnrin. Kéèyàn wá bọ́ bí i sìn kó ní kí n máa list iye obìnrin tí mo ti bá sùn láyé mi kí n tó fẹ́yàwó mi, ṣé mo lè rí kà ní nígbà tá a kéré tó tún jọ pọ̀ mọ́ gbòòrò làwa náà kékeré wa, aṣọ̀yọ́, àṣekó, àṣe gbogbo ẹ̀. Kí ló dé, brọ́dà mi? Jẹ́ kó jólú fi mọ́ o. Gbogbo àtò ránṣẹ́ àti tó ránṣẹ́, lọ pè wọ́n ní kọ̀rọ̀ yìí pé they have to stop. Láì jẹ́ bẹ́ẹ̀, ọmọọba sọ pé ó ti lọ.